Báyọ̀ máa lè jẹ́ ọ̀sán máa lè Ògbómọ̀ṣọ́. Nítorí lórí ìwà rádaràda tí ń wù pẹ̀lú kábíyèsí. Kí lẹ̀ṣẹ̀ kábíyèsí lọ́dọ̀ rẹ̀? Àtúnṣe lé yín ọkọ̀ máa ń pè bẹ́ẹ̀ náà ilé náà ni ọ́. Tó lọ ṣàtúnṣe náà.
Àbí?
Níbi ẹjọ́ wà bá kábíyèsí pé kò sí tọ́ka kábíyèsí. Lẹ́nìkan tó fẹ́ mọ́mù níbi kan tó wà ní wàhálà.
Ó ga o.
Tí ó
Ah, kábíyèsí yẹn ó ṣe bákan. Ah, Mo ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín báyìí.
Ẹ gbọ́ mi báyà rí. So gbogbo àwọn tí ó sòótọ́ lórí ọ̀rọ̀ kábíyèsí, gbogbo wọn wọ́n jẹ̀bi káyà yé wọn ni.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo ẹ tí èèyàn bá tó bá ti ní òdodo tí ọba ti sọ, kò sí bóyá fẹ́ rìn, ọ̀nà rẹ̀ ò ní tọ́.
Ẹ gbọ́ ẹnìkan.
Yóò máa wù dàrú.
Ẹnìkan ní, "How many times did you want Tọ́líà to beg Ọba Afọlábí?" Ṣé ẹ pé àwọn èèyàn gan-an, ṣé ẹ̀bẹ̀ wọn ní kó bẹ̀ ni? Ṣé ẹ̀bẹ̀ wọn ní kó bẹ̀ àbí kó ṣe nǹkan kó ṣe? Ṣé báwọn èèyàn
Àbí kọ́ lọ ṣàtúnṣe nínú fámìlì o.
Àbí o ò tí ṣàtúnṣe.
Tọ́lọ́ ọmọ ẹgbẹ́ tó tọ́ ni ọmọ inú ilé náà.
Ẹ o.
Lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, lọ ṣàtúnṣe nínú ilé yìí, wọ́n padà wá. Ó ti parí.
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó bá wọn yẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ lódò mọ́ ni wọ́n dà ẹ fi wọ́n lẹ̀, àmọ́ òbí wọn padà.
Kò sí wàhálà, à ń wò àjọ wà ń bẹ̀ náà nìyẹn, àjọ wà ń bẹ̀.
Ṣùgbọ́n gbogbo ẹ̀dá tó bá ti ń dìtẹ̀ ọba Ghandi l'Ógbómọ̀ṣọ́, gbogbo wọn àtẹ̀gùn ní bàbá bí wọ́n ṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Ògo Ọlọ́run, àtẹ̀gùn ní wọ́n fi wọ́n ṣe kókó abẹ́ ẹ̀ka àbámẹ́ ẹ̀kan. Àlè rádaràda ẹ bá bẹ́ẹ̀ tó ìjọba ajarí bàbá àbáyé lọ.
Ẹ ṣeun. Ẹ̀rí òwèrè kan ní olúwa tó bí ní Mr. Kola, you are also a bastard. Inú àwọn olórí burúkú nìyẹn. Àwọn òwèrè tiẹ̀ pọ̀ lórí láìpẹ́.
Ìgbà wọn ti lọ, wọn tó ń wá bọ́ ti fẹ́ mọ̀ wọn ni wọ́n ti lè mọ̀ wọn ní rí ìyẹn o. Bàálù tí a wá gba rẹ̀ ti gba sáà. Tọ́pọ̀ bàálù tí wá gba sáà, ó tọ̀ ń wà láyé ọ̀gẹ̀ ní àná yányán ni.
Yóò dẹni àná ni o, ayé ó gbàgbé ẹ̀ gan.
Dá lọ́wọ́ lọ.
Kò sí máa jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan, thank you very much.
Tẹ̀wọ́n ni bàbá wa kábíyèsí sẹ̀ ẹ̀sẹ̀ wọn gáàdì sẹ̀ báyìí.
Wọn ò lè sọ.
Àfẹ́.
Wọn ò lè sọ kankan pàtó.
Ọlọ́run mú wọn, kò ní pẹ́, Ọlọ́run mú wọn. Wọ́n ti wà yẹn, Ọlọ́run mú wọn tí ó dojú tì wọ́n gidi ní gbangba.
By God, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ máa bí tó lọ bàbá, kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ náà.
Àmín, àmín.
Ìrìn àjò tẹ̀yìn náà ò ní dàrú wá, ayé ò ní ká yín lágbára lọ́wọ́ náà.
Àmín, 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 ẹ ṣeun, thank you very much.
Ẹ̀rọ sà.
Sẹ́rẹ̀ èèyàn kan bẹ ntọ́lọ̀ wọn ràn yín tẹ́ kẹ́ wá ṣe láyé yìí, àmọ́ kò dẹ̀ sí nǹkan tọ́lọ̀ fi rán yín ni pé ibi tẹ́ ẹ fẹ́ lọ ló fà á àti tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ̀yìn tó yẹ pé kò síbẹ̀ tí ṣe lè wulẹ̀ kẹ́ ẹ rí òótọ́ ọ̀rọ̀ tó láyé, ẹ ní gbọ́, ẹ rẹ̀ níṣẹ́ tá à sí kíni àti wádìí òótọ́ ọ̀rọ̀ yẹn. Nígbà tẹ́nìkan tó ní ẹ ẹ̀mẹ́lú lọ́yọ̀ ọba fẹ́ tọ́lá fẹ́ tó fẹ́ bẹ ọba, ṣé ọba ní tọ́lá ṣe òun? Ṣé ọba ló gbé tọ́lá lọ sí kóòtù? Torí ẹ kàn máa ń sọ ọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ òpònú ni wọ́n. Ntí ọba ní kí tọ́lá ó ṣe sóti ṣe ni tó ti lọ sílé ayé lára, ó ti lọ bá wọn, wọ́n ti jọ yanjú ẹ̀. Sáwọn ayé láti jáde pé tọ̀ tọ́lá ti wá o, àtijọ́ parí ẹ̀ o. Wọ́n lọ bẹ ọba, kọ́ má bẹ ọba mọ́, kọ́ lọ máa kúnlẹ̀ bẹ ọba. Bóyá kó gba nọ́mbà kábíyèsí kó sọ fún wọn o, sọ gbọ́ prince àbí prince, kó gba nọ́mbà kábíyèsí kó sọ fún wọn kó lọ sí nífù nítorí nífù táwọn ẹbí bá sọ fún wọn páwọn bá ná kábíyèsí fà jọ. Kí ni nǹkan táwọn ẹbí ọba ń sọ páwọn àwọn ní ìdọ́dọ̀ kábíyèsí o? Jẹ́ àmọ́ àwùjọ àwọ̀ mọ́ àwọn ẹbí ọba ò dẹ̀ fi ẹbí wọn fẹjọ́ ọba sùn wá. Tó bá wọn fi sùn wọ́, kó sọ fún wa tí àwọn ẹbí ọba ń bá ọba fà, kó sọ fún ayé gbọ́. Ó lè pè wọlé kó sọ fún ayé gbọ́ o. Ó lè pè wọlé Àní jẹ́ ká yóò gbọ́n tó fẹ́ sọ, jẹ́ ká yóò gbọ́n tó ṣe láàrin kábíyèsí àti family wọn. Nígbà family wọn bá kábíyèsí gangan fà, jẹ́ ká yóò gbọ́. Àwọn ò mọ̀ ṣùgbọ́n tí n bá mọ̀ ní sọ̀rọ̀ nípa rẹ̀. Ó ní they charge him to court for what? Fún kí ni? Kó dẹ̀ wọ́n ní evidence tí wọ́n fi charge sí court. Ìbò ló mọ̀ lọ́ sọ, o mọ̀ tó mọ̀ díẹ̀, o mọ̀ dá sí ọlọ́mọdé kọ́ ọlọ́wọ́ kó bá ọ ṣọgbọ́. Báyọ̀ àwọn ẹbí bá fẹjọ́ sùn ọ́, kóòtù wọn gbọ́ ba lọ, case wo ní gbọ́ ba lọ kóòtù fún? Mo ń bẹ́lẹ̀ rìn kó dáhùn òpònú gbogbo. I don't know now. Mi ò mọ̀. That is why I said you should tell me. Because mi ò mọ̀. Ǹjẹ́ Yorùbá dẹ́ mọ̀ kò kí n pọ́n jùyàn lọ. My CSO sir, God bless the senior man. Ọ̀gá mi sir, Àmì sir, thank you very much sir. Àmì sir, thank you very much sir. The my powerful CSO. Ọ̀gá tiwa gangan nìyẹn. Àwọn ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ nìyẹn. God bless the senior man sir. Ó ní I hear that you are arresting people self. Will you arrest me too? I will arrest yẹn o. Kò sínú record wa pa arrest anybody. Àwọn ìtọ́líà ni wọ́n ti mọ iye àwọn tó ti arrest láwọn tí ò ṣẹ̀ torí pé wọn ò support wọn. Àmọ́ àwa lè padà arrest ẹni tó bá rí ọba fín. Ó gbọ́ Prince, mo rí i pé ó like mi, ọ̀rẹ́ mi dáadáa ní ẹ́. Ó padà ṣe tiwa ni tọpọlọ padà ṣe. Ọba mọ́wọ́ kúrò la kò sí tó fẹ́ gbà mí kó ọmọ kẹ́ mọ́ rọ́ba fín, kò sí tó fẹ́ gbà ń bẹ́ẹ̀. Èèyàn kì í rí ọba fín nínú ìlú tó ń gbé kó padà jẹ lọ́lùlù yẹn, wàláhì wọn ò ní padà gbórúkọ ẹ̀ mọ́ ni. Even tí wà àti ọba bá ń jà, bóyá kọ́bọ́ tó jọba ẹjọ́ ń jà sọ́ba, ó support ọba. Gbogbo àwọn èèyàn kan ló support ọba Ghandi kọ́ba tó kí kábíyèsí tó dé orí kó tó dórí ipò. Nígbà kábíyèsí dé orí ipò tán, ó ní àwọn èèyàn ń padà pé tọ́ Ọlọ́run ti gbé fún tán. Ìwọ àti ẹni tí bá ń du ọba lè jọ máa ní mùsùlùmí kẹjọ sọrí kí ẹ má yẹn bọ̀ hàn kẹjọ máa ní awọ kó má gba tiẹ̀. Ṣùgbọ́n once tán bá ti gbé e fún un, tó bá ti dépò yẹn, Ọlọ́run ti gbé e fún nìyẹn, àfi kẹ́ ẹ gbà fọlọ́run. Ẹ àwọn family rẹ̀ kíní kan ìyóò lè kò lè ṣe kí wọ́n máa wáyé, kò yẹ bọ́yàn wá sọ wípé ẹ kẹ́ mọ́ wá rí ọba yẹn, kẹ́ wá kó wá dá sí yẹn, family àwọn jọ nira wọn. Wọn ò dẹ̀ sọ pé kábíyèsí sọmọnú ilé àwọn, sọ pé yàtọ̀ síra wọn. Ọgbọ́ wọn ò ní kábíyèsí kì í sọmọnú ilé ayé lára, ọmọnú ilé kì í sọmọnú ilé àwọn. Pé kíní yẹn kò jọra wọn. Ní tí wọ́n ń bá ìmáàmù fà ní pé kì í sọmọnú ilé ayé lára, kò get. So àwọn ọba tí wọ́n ò bá disrespect ọba Ghandi, àwọn tí bá ti ń disrespect ọba Ghandi yẹ, ẹ wọ́n máa pọ́n wọn lé. Tó o bá rí ọba fín, tó bá ti ń support àwọn tó rọba fín yẹn, ìwọ náà ti ń rọba fín nìyẹn. Man tashabbaha bi qawmin fahuwa minhum. Tó bá lè mú ẹ máa kọ́ sí àwọn kan àbóhùn ṣe bí wọn, ara wọn nìwọ náà. Ò bá ṣe tiẹ̀ lọ́tọ̀. Àwọn èèyàn tí wọ́n bá ń rí ọba fín, tó bá ń kún wọn lọ́wọ́, kódà tí nǹkan bá sọ̀rọ̀ ọba láì dáa, tó bá repost ẹ̀, ó fẹ́ ká yóò rí nìyẹn. Ọgbọ́ àbọ̀ lọ comment pé ah, ẹni yìí rọ́ba fín, ọ comment pé yes, lóòótọ́ lẹ sọ, wọ́n kọ́ ló sọ, ṣùgbọ́n ìwọ náà ti ṣe kí ni o ti sọ nìyẹn. Hello, the caller. Hello.
Hello, ẹ pé tó.
Yes sir.
Ògbómọ̀ṣọ́ náà ni.
Bólẹ̀ tí ń pè wá sà?
Látọ̀ yín jẹ dáadáa látọ̀ ní. Ọdún tó sì ń padà lẹ́yìn.
Sá, bólẹ̀ tí ń pè wá sà? Àmì àmì.
Iye ọjà gbóni.
Ok, ẹ káàbọ̀.
Bí tí ẹ̀ ń ṣe yìí. Prógrámù dáadáa ni, ṣùgbọ́n etí èmi ni tó kún bẹ́ẹ̀ ni pé tí bí jẹ́ pé irú prógrámù yìí àìrí tẹ́tẹ́ afẹ́fẹ́ ẹ̀ rí.
Ah, àti ṣe program yìí sìn bẹ́ẹ̀ kí n follow wa ní program yìí láti ó ti ń pọ́dún kan báyìí tàbí mo ti ṣe program. Fídíò tí mo ti ṣe kò ló ń kà, ó wà ní YouTube, ó wà everywhere.
Prógrámù yìí, ṣé prógrámù yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tó dá lórí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ náà?
Ẹ ṣeun. In tó dá lé lórí ni pé èmi àwa yìí là ń pè ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. In tó dá lé ni pé láti máa tako àwọn tí wọ́n ṣe kí ni, àwọn tí wọ́n ń rí Ògbómọ̀ṣọ́ fín, láti máa tako àwọn tí wọ́n ń fi ẹnu àtẹ́ tí wọ́n fi ń bu àpèrè Ògbómọ̀ṣọ́ yẹn, àti láti máa clear here.
Ìbéèrè mi.
Mò ń gbọ́ yín o.
Ìbéèrè mi ni pé ṣé ẹ ti rí ẹnì tó tàbùkù Ògbómọ̀ṣọ́ àbí kú ọba gan-an bẹ́ẹ̀ ni nàka sí gbá ẹni báyìí ní bú ọba o?
Bẹ́ẹ̀ ni, a ti rí sà. Ara wọn lẹ́ńtà sọ̀rọ̀ lọ, ara wọn lẹ ẹ ní sùúrù, ara wọn lẹ́ńtà ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń pè ní Ọ̀dẹ́bọ̀wálé tó lọ sí prógámù ní Lágelú FM. Ara wọn nu èyí ò rí sẹ́ńtì wọn nìyẹn. Sọ àìmọye wọn bẹ́ẹ̀ tí wọ́n ti ọba.
ọkùnrin yẹn Sọ ọkùnrin yẹn dáadáa o.
Mi gbọ́.
Ọkùnrin yẹn sọ, ṣé bẹ́ẹ̀ lórí ni ń bẹ tó?
Fídíò rẹ̀, ẹ má gbọ́, fídíò rẹ̀ ń bẹ lọ, ẹ wò ó, ẹ má ti fídíò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Sẹ́rí mi ò kì í ṣe program tí ò bá ń sọ̀rọ̀ tí ò bá ti ní ẹ̀rí lọ́wọ́. That's it. Tí n bá sọ̀rọ̀ kan, ẹ wà ní kí n mẹ́rí ẹ wá. Ẹ bá fẹ́ fídíò rẹ̀ tí ọ ti sọ pé Ògbómọ̀ṣọ́ àlọ́ba l'Ógbómọ̀ṣọ́ ní Ọ̀dẹ́bọ̀wálé yẹn, ó sọ ni pé l'Ógbómọ̀ṣọ́ àlọ́ba l'Ógbómọ̀ṣọ́, tó bá dẹ̀ rọba Ghandi báyìí, ó máa náwó sí báyìí, wọ́n náwó sí ọba Ghandi báyìí.
Ọba l'Ógbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Lọ́ba wa.
Ẹ
Ghandi, ọba Ghandi lọ́ba wa l'Ógbómọ̀ṣọ́.
Ẹ̀hẹ́. Ẹni yìí wá ń sọ lọ́wọ́ tiẹ̀
Bá lọ́ba.
Ó wá ń sọ pé l'Ógbómọ̀ṣọ́ o, àní ọba l'Ógbómọ̀ṣọ́, ṣẹ́ ń gbọ́ wípé Ghandi, wípé olóyè lásán ni ọba Ògbómọ̀ṣọ́ jẹ́ láàfin Ọ̀yọ́.
Sọ pé Ghandi ẹni ọba Ghandi, ọba Ghandi.
Ọba Ghandi, ẹ mọ̀ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè rẹ̀ normal normal, àwa yìí ṣe arọ́báfín, so òun wá ń sọ lẹ́nu.
Ẹ ti fẹ́ mọ̀ bèrè àbùkù ọba bá ẹ lọ́ba Ghandi ni.
Àti gbọ́ ọba Ghandi, àwọn ìsalábùkù ọba. Program tí máa ń ṣe program àwa tí máa ń sọ̀rọ̀ nígbà míì bẹ kí ọ̀rọ̀ lè bá short, ẹni tá à ń bá wí ló ti mọ̀ pé ni yóò tàbùkù mi, àìsàlábùkù ọba àfẹ́ tó wà sábòsí lókù. So lẹ́nu tiẹ̀, ó sọ pé ọba Ghandi òun lè náwó sí pé òun lè ọba Ghandi kóun dọ̀bálẹ̀ fún wọn, àwọn ò náwó sọba Ghandi ni ipò Ògbómọ̀ṣọ́ o àlọ́ba.
Ele jẹnu rẹ̀ lọ, èmi náà gbọ́ yóò tó sọ. Jẹnu rẹ̀ lọ kọ́ ẹ kó lè sọ báwọn. So ìgbésẹ̀ wo lẹ ti gbé kí ọkùnrin yẹn bí ó ti?
A ti gbégbèsè lórí ẹ̀. Even àwọn radio station tí wọ́n tán tó lọ Lágẹ̀lú tó lọ gan, gbogbo ẹ̀ pátá, ìgbésẹ̀ tí lọ ń bẹ̀ ìyún yẹn àlè máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Ìgbésẹ̀ àwa tá a jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ àti gbégbèsè lórí ẹ̀. So ìgbésẹ̀ tí lọ lórí ẹ̀.
Àlè mọ̀ o. Wà wá fẹ́ l'Ògbómọ̀ṣọ́. Gbogbo wa náà rí fíhùn o.
Bó ti rí gangan nìyẹn.
Sọ pé tíjì bá bàjẹ́ tó ń di nígbà tó bá fi lé mú wọn tán ya sọ àbùkù wọn tán tàbùkù. Pátápátá báwọn àti dẹni àbùkù báwọn o.
Bó ti rí nù níta ò fi dákẹ́, níta wà fi ń jáde sọ̀rọ̀ láì nìyẹn pé tí ẹ pé ìgbà ẹ pé ìgbà kan láti Ìwó gan, wọ́n máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ọba wa Ghandi l'Ógbómọ̀ṣọ́, wọ́n máa fọ̀rọ̀ ránṣẹ́ sí wọn pé àwọn fún ọba Ghandi lọ́jọ́ ẹ.
Àwọn Tó fohùn ránṣẹ́ sọ́ba.
Ẹ̀yin ò sí nínú ìlú ni, nǹkan máa ti lọ gan, àwọn wọ́n ti tẹ ojú wa mọ́lẹ̀ gan. Wọ́n ti fídíò rẹ̀ wà ó, gbogbo tí mò ń sọ ló ní fídíò láwọn tí wọ́n ti tómi ti fẹnu àbùkù. So ló mú àwa jáde wípé àwa kan láàmú jáde wípé orí ìtẹ́ yẹn kì í sọ̀rọ̀ ẹ̀sìn, orí ìtẹ́ ọba yẹn bẹ́ẹ̀ bá ti rí fín, gbogbo òòlù ló ti rí fín. Ẹ bá dẹ̀ lọ́wọ́ program tèmi, ẹ lè click lórí program mi, ẹ máa rá gbọ́n live tí mo ti ṣe.
Ẹ má bínú o, ẹgbẹ́ náà gan sábà tẹ̀ táwa fẹ́ràn wí náà. Tí wòye sí ti ń ṣẹlẹ̀ gan tí irú àbùkù yìí fi ń wá ní àsìkò yìí sọ́dọ̀ ọba. Tẹ́ bá lè correct tá a lè tí kinní yẹn ò fi ní ṣẹlẹ̀ mọ́, àbí tí kinní yẹn bá ń rí Peter ara rẹ̀ láti mú àwọn ẹsẹ̀ mọ́ gbégbèsè gbé kinní báyìí rẹ̀ ká tún gbégbèsè kinní báyìí rẹ̀ ká tún gbégbèsè. Ọ̀nà wo la lè pé bóyá ọ̀rọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ́ ọba láyẹ̀sẹ̀ tó wá mọ̀ fèsì. Kò sí ẹ̀ ní bọ́ ọba ti gan rárá.
Ìbéèrè tẹ́ bèrè yẹn dáa. Ara ọ̀nà tá a gbà ni pé a ti ń wọ́ọ̀nù gbogbo wọn. Àkọ́kọ́ nìyẹn, ìkìlọ̀ tí ẹ̀ pé nísìnyí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ afẹ́fẹ́, àwọn tí ló bá fi nísìnyí kì í sáwọn tá a lè rí ní kálukú kọ́sà ń jáde náà ni. Nísìnyí àwọn tó ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n lọ sórí rédíò lẹ́nìí láti lọ ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn pé ẹ má rí Ògbómọ̀ṣọ́ fín mọ́ láti ara ọba wa. Ìmọ̀ rí ọba fín àwa lẹ́rí.
Program yẹn, mo gbọ́ program yẹn.
Ìmọ̀ rí ọba fín ìlú lẹ́ẹ̀rí fín, because ọba yẹn tí nígbà tí ọba yẹn ti wà, ẹnìkan ò sí kéde, ẹnìkan ò rí ti ọba Ghandi rò. Níjọ́ tí wọ́n ti jẹ ọba, tí bá ti ń rí wọn fín, ìlú lẹ́ẹ̀rí tó pé ìlú ni wọ́n represent. Òun náà dẹ̀ ló ń bí táwa náà ń ṣe online yìí wípé ká lè máa mọ̀ wípé gbogbo èèyàn tẹ́ bá wù bó ti wù kó tó kó jẹ́ tí àti máa rí ọba ìlú Ògbómọ̀ṣọ́ fín ọba ti kéré lẹ́nu rẹ̀, àti máa sọ fún wọn náà pé èé séèyàn ní sí kíni kò ní kéré lẹ́nu tọ̀dọ̀ tiwa náà. So ìgbésẹ̀ ń bẹ, kò sí ní tá a mọ̀ sẹ́wọ̀n ní pé ká sí kíni, kájọ máa sọ fún wọn, ká jẹ́ ká máa àwa tá a ní nǹkan ká gbé lárugẹ, àwa tá a ní
Tó gan.
Àwa tá a ní nǹkan ká má kéré nǹkan wa, torí ń bẹ́nu ọmọ ìlú náà.
Tí wọ́n àgẹ̀gẹ̀ sí ṣé ọba ara nǹkan gbà wọn ní àbí tẹ̀lẹ̀ gẹ́gẹ́gẹ́ lórí ilé nǹkan tó ń rújú díẹ̀ sí ni gà ẹni tí ẹ̀jọ̀ ta nǹkan pọ̀, ẹ̀jọ̀ pín nǹkan pọ̀, wáyé tẹ̀ fi lè yín lọ tiẹ̀ kéré mọ̀ ìjẹ́ níṣe ẹnì kò kàn lè ṣàdédé ṣàdédé máa rí mi fín láti mọ̀ tàbùkù mi nígbà tá àjẹdà kankan pọ̀ yóò ti jẹ yẹn rẹ̀ ń sùn.
Ẹ ṣe rí nítorí tí wọ́n fi wọlé ọ̀rọ̀ imam, òun náà fi wọlé sọba lára sẹ́ńgẹ̀t ọ̀rọ̀ yìí.
Tọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tọ́lé àtọ́ba gbọ́ pé wọ́n ti settle àárín ara wọn.
Ara ṣe rí tí wọ́n bá sọ fún imam, ẹ mọ̀ sọ̀rọ̀ yìí, àmẹ́jẹ ń sàré díẹ̀ fún yín. Ntí ọba sọ fún ìmáàmù ni wípé ìmáàmù, àwọn tí wọ́n ní òkè sọmọ́nú lé àwọn lè yọjú sí wọn kẹ́ ẹ settle ara yín. Ìmáàmù ṣetán àti lọ sí kò ṣetán ní tó bá ní kó ṣe, kò ṣetán àti ṣe. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni pé fúnra ìmáàmù ló gbé ọba Ghandi lọ sí court. Ẹjọ́ sì wà ní court. Ẹjọ́ sì wà ní court dìsìn. Ọba yẹn ò dẹ̀ ṣe ìmáàmù yẹn, kò lóun fẹ́ yọ ìmáàmù. Àwọn family yìí lọ wípé ìmáàmù yìí sọmọnulé àwọn. Ìmáàmù wọn náà sì lọ pọmọnulé ní ẹ ọ̀dà tọpọmọnulé ní ẹ tó tọ́ lọ settle ààrẹ lọ́dọ̀ ìdílé yín. Òun kọ́ lòun fi ẹ́ so àwọn kọ́ làwọn ó ṣe. Táwọn ìdílé bá ti padà mú wá pé tọ̀, àwọn ti yanjú ẹ̀ o. Bọ̀ ìmáàmù gẹ́gẹ́ fúnra rẹ̀ ò ṣe tà sí kíni àti ṣe nǹkan tó bá ní kó ṣe. The next ni pé ó gbé ọba lọ sí court.
Ẹ dákun, ẹ má bínú o. Èmi tún rí nínú ọ̀rọ̀ yìí torí àwa náà ń gbọ́ dẹ̀dẹ̀ díẹ̀ díẹ̀, à ń gbọ́ dẹ̀dẹ̀ díẹ̀ torí èmi ṣẹ̀ṣẹ̀ ní àwà bẹ̀rẹ̀ Ògùn State la wà. Fund. Ṣé wàá dé sógun mọ́ ìmú kan níbi gbogbo ẹ ṣe ń lọ lÓgbómọ̀ṣọ́? Ọjọ́ Friday kẹ́ tí mo wà lóko máa mọ́ gbọ́ ní ibi táwa pé àwọn máa ń jà gan every Friday náà láti fẹ́ kírun. So mo lọ sí Jímọ̀ Friday, mo lọ sí Jímọ̀ tọ́lá, kò sí nǹkan kan tí ó dàbí wàhálà kankan gan lÓgbómọ̀ṣọ́. Àwọn tìgbà tí mo tún wá wo social media lọ́tún lósì, ọ̀rọ̀ ìmọ̀mù ọba, ọ̀rọ̀ ìmọ̀mù ọba. Béèrè ni pé bẹ́ẹ̀ send sí mi lára àwọn tá à ń bi léèrè ọ̀rọ̀ ńgbà tá a dé pé tọ̀. Tí ìmọ̀mù ṣe bóyá 3 year anniversary àti convocation PhD, ẹ̀gbọ́n wọn tí wọ́n jáde láti ilé ayélujára tán sọ pé tọ̀ àbúrò àwọn ni. Ẹ̀mí èmi náà wá ń wò pé tọ̀ ìgàn yọ yìí ẹnì kankan tó tako fídíò yẹn pé tọ̀ ẹ ọmọdé ni ọmọdé kọ́ mọ́ láti sọ àìpé ló tún jó sí ní ìbí bá wà lá.
Ẹ mọ tó ṣẹlẹ̀, nǹkan mi ẹ mọ tó lè ṣe fún mi because àwọn nǹkan náà tó fẹ́ pè wọlé kí a máa gbà time. So like live láwa yìí, so ní pé nǹkan mìíràn lè ṣe fún mi, ẹ lọ sí page mi, àwọn videos tí mo ti ṣe, ẹ máa rí. Number one nìyẹn. Number two, tọ́rọ̀ bá tún wá rújú, tẹ́fẹ́ mọ̀ ń pẹ́ anything, ẹ lè pè mí lábẹ́ aṣọ, màá máa sọ̀rọ̀ fún yín with evidence.
Ẹ lè pe nọ́mbà mi 09078312030. WhatsApp number, ẹ lè WhatsApp number, ẹ lè WhatsApp mi, sọ ma bá yín sọ̀rọ̀ ńbẹ̀. Ṣẹ gbọ́? Torí àwọn nǹkan tẹ́ ń béèrè.
Lókè tó lọ. Bẹ́ẹ̀ tí mo ní o.
Mi gbọ́.
Béèrè kan bẹ tí mo ní o.
Ẹni pé?
Béèrè kan o.
Ok.
Ní ni pé lóòótọ́ ni pé tọ́lé àìsàn ọmọ Ògbómọ̀ṣọ́ àbí ọmọ ilé Ayílára?
Torí àwọn tí wọ́n jọmọdé alá ní kèé sọmọnulé àwọn number one. Ìmáàmù rẹ̀ tí Ìmáàmù rẹ̀ tí proof ara ẹ̀ pọmọnulé lòun, that's it.
Ọmọ evidence wá.
So ìyẹn nísìn ni ọba náà tó lé.
Ẹ̀yin náà láìkì ìmáàmù yìí.
Ẹ́.
Ìmáàmù yìí torí mo máa ń rí àwọn prógráàmù yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ nígbà PhD ìmáàmù gan ọ́dà pẹ̀ congratulate wọn.
Fún PhD. Àwọn òhètì, ẹ máa gbọ́, àwọn òhètì ìmáàmù, àmọ́ kí ìmáàmù lọ ṣe tó bá ní kó ṣe. Ọ̀tọ̀ ní kí èèyàn òhètì èèyàn, ọ̀tọ̀ ní kó bá àṣọ tọ̀rọ̀. I get.
Màá pè yín padà, màá pè yín padà, ẹ mọ bẹ́tò lọ.
Ẹ̀hẹ́n. So kí wọ́n lọ ṣe fact kan lọ ṣe tó bá ní kí wọ́n ṣe ní kókó. Ẹnì kankan ò hate anybody. Ọ̀tọ̀ ní hatred. Kí ni fẹ́ẹ́ hate mọ́mù fún sọ́ọ̀sẹ̀ mi ni? Àní kí mọ́mù lọ ṣe tí ọba ní kó ṣe. Àbá iṣẹ́ rẹ̀ àwọn ò lè accept. Fact nìyẹn. Hello. Hello. Ẹ ti wo orí ètò. Hello. Hello.
Ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Hello, mo ń gbọ́ yín.
À ń gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Ẹ̀ ó béèrè sí pé sọmọlé Ayílára ni ìmọ̀ọ́mù.
Bẹ́ẹ̀ ni.
Ní áńsà fún ni pé kó lọ bèrè lọ́wọ́ Báńkọ́lé kíkà ọmọ ìjà. Kí ló lọ sí l'Ógbómọ̀ṣọ́? Ìlú òun ni tẹ́lẹ̀.
Ah, sáfìsì yẹn ò da, kò yẹ ká gbọ́rọ̀ ká gbádùn bàbá yìí. Kò dẹ́yìn sí Nàìjíríà number. Ẹ jọ̀ọ́, ẹ cut kẹ́ pè padà, mo fẹ́ gbádùn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ cut kẹ́ pè padà sà. Bàbá tí wọ́n sọ̀rọ̀ yìí, mo fẹ́ kún pè padà. Ọ̀rọ̀ wọn, wọ́n fẹ́ fi ánsà fún, wọ́n fẹ́ fún arákùnrin tó pè tán nísìnyí pé. Hello. Ọ̀nà wọn jìn. Hello.
Gbọ́ mi, ṣé ń gbọ́ mi kù?
À ń gbọ́ yín báyìí, yes, gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ̀ èèyàn kan béèrè, ó béèrè ilé Ayílára.
Bẹ́ẹ̀ ni.
Ilé yẹn. Ní àwọn orí YouTube láti tí Báńkọ́lé béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Tí ìmọ̀ọ́mù ni nílùú tòun, ó ní fọ́másì wà lórí YouTube, ó wà lórí Facebook. Ìdí ẹ̀ lábùjá pé ẹgbẹ́ l'Ógbómọ̀ṣọ́ fọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ ni ẹni.
Bẹ́ẹ̀ ni, fídíò yẹn wà ń bẹ̀.
Dáhùn ìbéèrè ọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìbéèrè ọkùnrin yẹn.
Ok, òun náà ń gbọ́.
Ọkùnrin yẹn tọ́ ọmọ ya Ayílára ọ ìrọ́pọ̀ jù sí Ìwó, èèyàn burúkú ló lọ́fẹ́ fi ta ọba láàmú. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lọ́fẹ́ fi ta ọba láàmú.
Bẹ́ẹ̀ ni.
Sọmọlẹ́ Ayílára kò sọ Ògbómọ̀ṣọ́.
Kì í sọmọ Ògbómọ̀ṣọ́, kì í sọmọ Ayílára with evidence, yes, ẹ ti gbọ́.
Lọ ní. Ní agbára Elédùà yẹn.
Ẹ ṣeun, adúpẹ́ o. Thank you very much, sir. So Ọ̀gá wa tó pè tán láìpẹ́ yìí, wọ́n ti fún yín lésì. Gbogbo ọ̀rọ̀ yẹn wà ní YouTube ní evidence pé ìmáàmù kì í sọmọlé Ayílára. So èèyàn tó wọ́n tún wá ń béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ wa pé ìmáàmù sọmọlé Ayílára ni, nígbà tí ìwà tó ń ká wà á kà sẹ́yìn ni. 08063, ok. Àwa tún pè tán sìn pínpín náà, ọ̀nà wọn jìn, kò jẹ́ ká gbọ́ ohùn wọn dáadáa. Òun ṣe Nàìjíríà nọ́mbà, ṣùgbọ́n ní tí wọ́n sọ, àwa ti gbọ́.
Hello.
Hello.
Àwọn tó sí akẹ́kọ̀ọ́.
Yes sir, Tony sir.
Ṣé Abdulhakeem ló ń sọ̀rọ̀?
Abdulhakeem.
Afẹ́báyín bẹ́ẹ̀ ni, afẹ́báyín dá sétò ni.
Ẹ ṣeun.
So wọ́n dẹ̀ afẹ́ fọ́lò kọ́kọ́ sọ̀rọ̀ before ẹni tó pè ní láti yìí. Ṣùgbọ́n ó ń sọ àwọn ọ̀rọ̀ yẹn sí dé level kan tí mò ń gbádùn, but láì ó rí pé bóyá òun náà bóyá nípa ìmọ̀ ẹ̀sán àbí ìbọ̀tà tó ìbẹ̀rẹ̀ ló fẹ́ continue. But wọn èmi ò ń dá sí àwọn program yìí máa ń sọ. Ọ̀pọ̀ kan ń gbọ́ sí program yìí dáadáa tó lọ rí pé ó wà stated, ó dẹ̀ wà a little bit clear than other bloggers tí a máa ń rí tó ti máa ń program wọn. Ìtawà l'Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mo ní wọ́n gbé tó ní Ògbómọ̀ṣọ́ bọ̀ síbẹ̀ ní láti ẹ̀yà mi bàbá mi. Ó jẹ́ 2 months 10 sí Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀kan. Tuntun tó ń gbé ní ìgbọ́n tó ń lọ. Ibi tó yẹn ti parí, òótọ́ ọ̀rọ̀ la fẹ́ mọ̀. Àfẹ́mọ̀ ó dẹ̀ béèrè pẹ́sàn kan. Ó lè pè ní lẹ́tà àtọ̀. Ẹgbẹ́ mi pè ní ẹni pé ìbọn tá a bá ń sọ̀rọ̀ òdodo, òdodo gbọ́dọ̀ máa fi hàn lẹ́nu láti sọ.
Bẹ́ẹ̀ ni o.
Òdodo máa jẹ́ láti Amẹ́ríkà, òdodo ni. Tó o bá yẹ kó òdodo ni, wọ́n á mọ̀ nǹkan tẹ́yìn mọ̀ ìbọn bẹ́ẹ̀ mi ṣe wà yìí ń sìn yìí. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí ń sìn yìí, nǹkan tó sọ pé program mi wà ìbá. Follow trend bẹ̀rẹ̀. Never see any tangible from Ayilara to Imam. I've never seen.
Ẹ ní Ẹ sì ní tangi ẹ sì ní ẹ sà, ẹ ní ẹ sì ní tangible evidence wípé lọ́dọ̀ Ayílára pé ìmáàmù kì í ṣe wọn lórí wọn, ok.
Kó gbàgbé pé bóyá wọ́n lè fi. Ìyẹn ká kó gbà pé láti ọ̀dọ̀ àwọn Ayilara pé ìmọ̀ọ́mù kì í ṣọmọ wọn. Náà tábà wò ó, wọ́n ti ṣe mistake láti lẹ̀ pé because àgbà ń gbọ́ pé ẹ láti lẹ̀ tí mo bá ń pè wẹ́ tí nǹkan tó jọ ṣe fún àwọn gbẹ̀yìn tábà ò tó pè because mo ti gbọ́ lórí program yìí lọ́sẹ̀ yìí, wọ́n ṣe mistake ni. Tó bá ṣe mistake tó bẹ́ẹ̀ náà ní ti máa wá wà òkè. Tó bá sọ pé mistake ni, ọmọ Yorùbá ni wá. Tó bá sọ pé èyí fọmọ ilé ó ń pè é fọmọ ilé kan, kò sí nǹkan tó lè fọmọ ilé ju pé bóyá ọmọ àlè ènìyàn ń bẹ̀ lọ. Lọ kò sí ẹni kìíní. Jẹ́ pé bẹ́ẹ̀ ni láàrí bó ṣe rí látẹ̀ tí gbogbo àwọn rọ́bìtà wá síbẹ̀ yẹn tí wọ́n lọ sí ayélujára lọ gbogbo ẹ̀ láwò tí wọ́n láwọn resident àwọn ní gbogbo ẹ̀. Ìgbà tó máa gbé resident láwọn ní jáde ilé ayélujára rẹ̀, mo ní mo mọ àwọn tó pọ̀ ńbẹ̀ pọ̀ ipò èèyàn kan wà tí mo tẹ̀ mọ́ máa wá tó yóò gbé nígbà tí mo máa ń ra oògùn lọ́wọ́ wọn gan fẹ́ pé wọ́n popular yẹn fà mọ́ra dáadáa ni. Ọ̀dì èmi ò ní gọ́ọ̀sì ò rí ẹlẹ́ẹ̀ọmọdé yín kọ́ léèyàn tó gbà ìlú tó báyìí bẹ́ẹ̀ jẹ́ nípa òkè bàbá rẹ̀ o jẹ́ ìyá rẹ̀, wọ́n kàn wá gbélé wa ni wọ́n gbélé báyìí ni oníkẹ́ wá sọ wípé ẹ torí pé wọ́n ṣe program bì kan tí wọ́n ti bí òun yìí ògbó ìtọ́ wọn ti bí èmi lóòótọ́ ibẹ̀ láti lọ primary lọ sọ́wọ́n ti tó nípa àpòtí wọn tó jẹ́ family rẹ̀ pé Ìbàdàn náà ti bí wọn pẹ́pẹ́ míì ti wà l'Amẹ́ríkà ń sìn àwọn ògbọ́n tó dẹ̀ ni wọn tó bá dọ̀ láǹtì tí ìjọba kàn nílé family wa, àwa náà ń jọba wà ní pé òun sọ wọlé wa ni sọ wípé pé ìsọ̀kan pé ìsọ̀rọ̀ mi ní pé orí òdodo lẹ wà, káwọn náà rí pé orí òdodo lẹ wà tí òkè ẹ jẹ́ ká mọ òdodo yẹn gangan publicly. Ok, báyìí ni o, nǹkan yìí ni o, nǹkan yìí ni o. Ó ti bọ̀ káwọn sọ pé àwọn aláwọ̀ òdodo, káyìn sọ pé àwọn aláwọ̀ ẹgbẹ̀rún wọn sọ pé òdodo lòún wà, òdodo lòún wà àti Muslim pé ìmọ̀ mò ń wà tó
Òun fi ara rẹ̀ jẹ. Gbogbo process, gbogbo normal process ló tè. Àti Muslim tí yóò bá sì rí òdodo pé ẹni yìí ló sọ pé ìsọmọlé wọn tó ò ṣe ìmọ̀mù yẹn mọ́, ìtọ́nú wọn ló ti dájọ́ rẹ̀. Bá ti rí i tó convince pé báyìí ní yóò rí báyìí. Bọ́ tó bá rí rí ó tẹ̀sà rí rí arúgbó wa, wọ́n ti ṣe pàtó ilé ọba tó lọ ọba ẹ̀jẹ̀ ní tó tó ń tẹ̀wọ́ authority tó dẹ̀ bá fẹ́ ní pé ẹni yìí ò ṣe mọ́ bí báyìí tó nǹkan pé ní evidence tó kẹ̀ pẹ́pẹ́ òkè àlóòótọ́ ẹni yìí sọ ẹ fẹ́ ìtẹ̀ ká mọ̀ tó wá mọ̀ ká bẹ̀ mọ̀ sí báyìí ló ṣe bó ṣe rí nìyẹn. Bọ́ tí ò bá ti sí evidence wáyé pé gbogbo àwọn àwí àwáwí àwáwí ló ti dájú àárín yẹn tó ní nǹkan ní àbòsí ló tún bẹ̀ àwọn àlejò ní nìyẹn ẹ máa bí ìlọ́ta.
Aleykum Ẹ ṣeun. Ẹ rí àwọn máa ń sọ̀rọ̀ kan ní pẹ̀lẹ́ lákọlábo bí àbá tó sọ̀rọ̀ tó ń sìn, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú adab. Ẹ sì mọ̀ pé àbá yìí ní adab. Wọn ò kàn, wọ́n kàn ń tà àti fẹ́ fix out tí ń jẹ́ fact. Mo dẹ̀ like ẹ̀ ìbéèrè náà béèrè, kì í ṣèjà. Don't try to come here and abuse anybody or láti pé o fẹ́ tó bá mọ̀ kó béèrè. Ẹni àwọn Ayílára ò ní evidence kankan. Àánú rárá o, adúlọ evidence àwọn Ayílára ti tán ti proof yìí. Gbogbo ohun tó ń bè lọ́wọ́ ìmáàmù, ìmáàmù ò tí ṣe rí nǹkan ẹyọ kan fẹ́ kí ẹ lọ mọ̀. The only evidence tí ó gbáyé lọ́dọ̀ ìmáàmù ó ní pé tó bá lọ́wọ́ lábáyá ìyọmọ nílé àwọn báyìí, báwo ni ẹ̀rù ṣe máa báyà àti wọnú ilé bàbá rẹ̀? Èmi mo sọ máa ń sọ fún, mo máa ń sọ ń sìn mo ìwà ń sìn, ọmọ ilé onídàbà lèmi, ọmọ ilé onídàbà lápá kìíní mi. Kẹ́nìkan wá jáde pé mi sọ wọlé onídàbà, kò sẹ́rọ̀ à ń kó à ń lọ ń tẹ̀wé kọ́, kò sí ọ̀rọ̀ pé àṣẹ lọ ń ra ìwé, à ń lọ táìpù ìwé, à ń lọ kóòtù, kò ní ìdì. Máa lọ bẹ̀ àwọn evidence yẹn ń ṣe evidence à ń kọ̀wé kọ́, ń lọ bẹ̀ lọ prove ara mi pé bàbá mi rèé, orúkọ dádì mi rèé, ibà ní dádì mi gbé, orúkọ ìyá mi lélẹ́yìí, màá sọ̀rọ̀ fún wọn ni. Ilé lọ́wọ́ àbí àmọ́ wa lọ ọmọ wa gbé lọ kóòtù èsì mi lọ́wọ́ kàn. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam. Yes sir.
Ṣé ẹni tó pè tán nísìnyí ọ̀rọ̀ kan evidence tẹ̀ gbá mú báyìí, ẹ dákun torí Ọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sẹ́ẹ̀dì ṣòwò alẹ́ evidence ọ̀yọ́ kan báyìí tó dẹ̀ gẹ́gẹ́ bá ń wá truth ní pé evidence yìí o ló ṣe ọwọ́ kan.
Lórí kí nìyẹn? Evidence lórí kí nìyẹn sà? Evidence lórí kí nìyẹn? Èwo ń bẹ̀ sà? Èwo lẹ ní evidence fún sà?
Lórí pé ìmọ̀ọ́mù ṣe ọmọdé ayídá nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, programu yìí kò ń follow rẹ̀ dáadáa.
Alright.
Bàbá yẹn sọ pé bá ń kọ́lé ní bóyá Ògùn sí ibi tí mọ̀mù ti ṣe ìmọ̀ọ́mù fún wọn níbi bẹ̀.
Ẹni tó pè last, bẹ́ẹ̀ ni.
Ó ní ìgbé ẹnì yẹn bí ìmọ̀ọ́mù pé wáì tó jẹ́ ìmọ̀ọ́mù ìlú òun tó tún wá lọ jẹ́ ìmọ̀ọ́mù l'Ógbómọ̀ṣọ́.
Mo ń gbọ́ yín.
Wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n máa ń pé bá dé ọ̀dọ́ kó ń bẹ̀ ìlú ló wà torí pé ṣọ́ afọ́nká káàkiri gbó. Méjì yìí wọ́n máa sọ pé ibi tó bá dé tó bá ti rọ́ọ̀bù pé wọ́n sọ pé ọyọ ọ̀ka àbí méjì gan ẹ̀ kò ṣeé gbé.
Bẹ́ẹ̀ ni o.
Wá ní ó jẹ́ tán bí sílùú mi ibẹ̀ ẹ mọ̀ pé kọ́nà pé wọ́n bíyàn sílùú kan. Ti jẹ́ kí bàbá yẹn ọmọ ìlú ni sẹ́wọ̀n kí èyí sọ ọmọ ìlú rẹ̀. Báyìí àwa ń pè láti Ìlọrin báyìí. Mọ̀ṣọ́ ni làwọn òbí mi wá sí. Ọmọ Ìlọrin ni mí ni.
Ẹni sùúrù ẹni pé dádì yín Ògbómọ̀ṣọ́ dádì yín bọ̀ wọ́n bí yín sí Ìlọrin àbí?
Tí bá wá- tí bá lọ- Ọmọ Ìlọrin ni mí ni.
Ẹni sì dádì yín nísìn wọ́n bí wọn sógbómọ̀ṣọ́ bọ̀ Ìlọrin ni wọ́n bí ẹ̀yin sí.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni bàbá mi.
Ok, wọ́n wá bí ẹ̀yin sí Ìlọrin.
Ọmọlé abẹ́sẹ̀ tèmi l'Ógbómọ̀ṣọ́.
Ok.
Ẹ̀ tó wà bẹ́ẹ̀ báyìí gan ni. Má dìbà yẹn Káwa Ìlọrin ìlókè sí Ìlọrin, wọ́n ń gbé Ìlọrin.
Mo gbọ́ yín.
Wọ́n á bí àwọn ọmọ bẹ́ẹ̀ tó gbé láti wá, bóyá wọ́n fẹ́ sọdún wọn wálé, àwọn ọmọ gẹ́gbọ́n lé bàbá wọn.
Bẹ́ẹ̀ni.
Gbé gan tán bá dé nínú ọdún gbìnkan gbìnkan gbò báwọn tí wọn ò rí rí, wọn kan ló dá wọn mọ̀ nínú ọdún báwọn. Eléyìí wọn lọ báwọn, ẹ wá ní Bánkọ́lé ń bi wọ́n pé ó ti bóòlù ti lè jẹ́ mọ́mú l'Ógbómọ̀ṣọ́ tó sì jẹ́ kí mọ́mú nílùú bàbá rẹ̀, ṣé èèyàn ò lè jẹ́ olórí nílùú kan kílé ń kọ́ wá di lára rẹ̀ lù kó wá padà gbé wá sílùú rẹ̀ ni? Ọ̀rọ̀ yìí gan ó fẹ́ rújú jẹ́ ò, torí ẹni ìfẹ́ sọ pé ìmọ̀ọ́mù ó ti jẹ ìmọ̀ọ́mù bí kan rí, eléyìí ló sọdọ̀ mọ̀lú yẹn, kò lè tún wá jẹ ìmọ̀ọ́mù l'Ógbómọ̀ṣọ́.
Ẹ máa gbọ́, ìyẹn kọ́ o, ìyẹn kọ́ ló sọ pé èmi bí wọ́n wà ní ìsìnkú ni mo wà. Mo ti jẹ́ mọ́mù ní mọ́sáàsì méjì lẹ́kọ̀ọ́ dáadáa ṣẹ́ǹgẹ̀t. Mo jẹ́ mọ́mù lẹ́kọ̀ọ́ yìí, mo jẹ́ mọ́mù mọ́sáàsì méjì lẹ́kọ̀ọ́.
Lẹ́wà ẹ wá bí ọmọ sẹ́kọ̀ọ́, ọmọ yín sẹ́kọ̀ọ́. Tó wá yẹ kí bóyá ó lóye kan tán jẹ́ ní, ṣé gbogbo àwọn tó fi jára lé yín yẹn ló fi fẹ́ dá yín mọ̀ tán ni?
Ṣé wá gbọ́?
Gbogbo àwọn tó Jẹjọ jẹ́ fámìlì.
Gbogbo wọn kọ́. Àmọ́ ṣe rí àwọn ok, mọ̀ mú gbọ́rọ̀ yín sà.
Kọ́kọ́ yìí náà, a gbọ́ pé ilé Ayílára, ìmáàmù níbi wọ́n níbi tí wọ́n tè sínú ilé Ayílára yẹn. Ẹ mọ̀ pé níbi tí èèyàn bá jọmọ inú ilé kan, ó mọ̀ lágídí náà ni wọ́n ní jó wọlé. Èèyàn lè jọmọ lè tiwa lè ṣe kó mọ̀ bọ̀ wá lè wa kó lóun níbi kan tó wọ́n mọ̀ tè sí ibẹ̀, kò sí ààyè rẹ̀. Ìmáàmù tó wá ní rẹ́sípẹ́ẹ̀tì kan nínú ilé yẹn, àyè ìgbà bẹ́ẹ̀, ó lè ṣe tó bá wù bẹ́ẹ̀.
Kọ́ ẹ̀ jẹ́ kọ́. Hello? Hello? Hello?
Ẹ̀rọ ẹ pẹ̀tọ́.
Yes sir. Bẹ̀rẹ̀ tí ń pè wá sà. Bẹ̀rẹ̀ tí ń pè wá.
Bẹ́ẹ̀ gbọ́ mi.
Mò ń gbọ́ bẹ̀rẹ̀ tí ń pè.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbọ́ àwọn ìbéèrè oríṣiríṣi. Fóònù àbí nǹkan kan kọ́ ni yíṣù nǹkan tó wà nílẹ̀.
Ok.
Ìtàn béèrè, ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Orí social media ayélujára la wà náà. Ṣé inú ìwò láti di ọ̀rọ̀ ìmáàmù tọ́lẹ́à?
Hello. Bọ́lá kẹ́kọ̀ọ́ wá padà sà, àgbọ̀n tẹ̀ ń wí mọ́ o. Ṣe rí gbogbo àwọn tá à ń béèrè question yẹn, a kàn fẹ́ máa dá wa padà sẹ́yìn ni. Ọlọ́run ní dá wa padà sẹ́yìn, kò sẹ́ni tí ò mọ fact nínú wa. Gbogbo wa orí wo lè kú. Ẹ̀gẹ́ tí ẹ rí àkọ́kọ́ nù, ẹ má jẹ́ àlọ́ self interest wa. Mo máa ń sọ kínní kan, ìmáàmù ò ṣe èmi mo fẹ́ fi ètì ìmáàmù Tọ́lá. Ẹ yẹ pé kì í sọ̀rọ̀ mo wálé ní kì í sọ̀rọ̀, àmọ́ nígbà táwọn wá ọ̀wọ́ yẹn àbí ká dáhùn torí tó bí ọ̀rọ̀ náà nù. Hello.
Ètò.
Yes sir.
Nẹ́tíwọ́ọ̀kì ẹ̀tẹ̀ yẹn mo ní kò dáa, mo fẹ́ kí 20 ní.
All right.
Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ táwọn èèyàn ń béèrè? Mọ òótọ́ sẹ́yìn ọ̀rẹ́ kéèyàn máa mọ òótọ́ kọ́ máa sòótọ́. Kéèyàn gan ní ìsinmi ọkàn. Ṣé bí orí social media láwà yìí?
Bẹ́ẹ̀ni.
Social media náà lọ́pọ̀lọpọ̀ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Bọ́ ṣé ó lè jẹ́ wípé bẹ́ẹ̀ni ọmọ Ògbómọ̀ṣọ́ lóòótọ́, ojúlówó ọkọ ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ ni ó máa ṣe báwọn lóòsì. Ẹni ẹ mọ̀jà máa fi àtàmọ́ màtàmọ́ ẹ di ọ̀rọ̀ yìí ó wà bẹ́ẹ̀. Kò sẹ́ni tó rẹ̀ tutọ́ yá láti ilẹ̀. Ara rẹ̀ ló mú hatred wá fún ara rẹ̀.
Lójú ra rẹ̀.
Sẹ́yìn gbọ́ mi yé?
Lójú ra rẹ̀.
Ẹ̀yin ọ̀rọ̀ yóò rújú rárá.
Ọba ní kó lọ sí fámìlì yín kẹ́ ẹ lọ yanjú tó ń ṣẹlẹ̀. Bàbá ẹ tó lẹ́nu ṣe wà ń sìn, wọ́n fẹ́ ṣe kankan ní oṣù ẹ takò mí. Bàbá mi owó lójú orí rẹ̀, ojú orí bàbá bàbá mi rè ní ojú orí bàbá mi rè. Àwọn tá a jọjọ́ ọmọ ìyá, àwọn tá a jọjọ́ ọmọ bàbá, gbogbo wọn sọ pé lágbájá ni, lágbájá ni, lágbájá ni, ọmọ wa ni.
Bẹ́ẹ̀ni.
Ní lọ́mọ ó máa jáde sí gbogbo ayé, èmi mo bí lágbájá, ẹni tí mo bí fún ní ọmọ ilé ibi báyìí náà. Ẹ̀ka tó jọ mọ́ yẹn, ẹ wá lọ fẹ́ ìwọ̀n evidence. Kí ni evidence tẹ́ yàn wá? Bá a máa sòótọ́ ọ̀rọ̀, bá a bá sòótọ́ á kú, bá a bá dẹ̀ sòótọ́ náà á kú. Ṣùgbọ́n bá a ká sòótọ́ tó kú. Ìjọ ẹ̀ bá jójúlówó ọmọ ọkọ olùṣẹ́ ọba ìyanu bọ́ba rẹ̀ ẹbí ọba gan yóò bú kọ̀rọ̀ nígbà ọba tí ò sí dáadáa Tètè yóò wà bọ́ sí bọ́ sórí nígbà rẹ̀.
Oníjẹ́ gbangba. Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé bó ṣe sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ti tó èyí tó ti sọ, ọ̀rọ̀ yẹn ti lọ fà.
Lọ gbogbo ayé.
Lọ so ẹni tó bá pè rẹ̀ lọ́mọ ìlú ló ń tẹnu mọ́rọ̀ yẹn máa lè bí wọ́n sọ inú gbogbo àwọn tó bá ń dá sọ̀rọ̀ tó láti mo fẹ́ láti ikú sí kábíyèsí àfi tó bá jẹ́ tó máa lè ní. Ẹ gbogbo èèyàn ló ní pé rẹ̀ lọ́mọ ìlú, pé rẹ̀ lọ́mọ ìlú ó sì máa pé rẹ̀ lọ́mọ ìlú yẹn. Èmi ò gbọ́dọ̀ fọwọ́ sí dúró ní bàbá mi.
Possible.
Nígbà mo wá gbọ́ bàálù mi, àbí mo tó mo wá mo gbó ni àbí mo mọ̀gàn bí wọ́n bá mo gbó gan kò ní mọ ibi tí ó mo sí.
Wàláì, wàláì.
Ọ̀kẹ́ ní prógámù ń gbó ni ẹni tó mú tó bá ń bú ọba yìí tó bu yẹn, tó bá kó òun àti bàbá rẹ̀ ní kọ̀rọ̀, yóò nà bàbá rẹ̀.
Wàláì, wàláì.
Tó wàá wà torí àwùjáde títọ́ wa fún ìlẹ́nu ni ọ̀rọ̀ fúnra wa. Kò sí evidence kankan tí wọ́n fẹ́ tó mọ àwọn yẹn ń ṣe tó nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn tó ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń wá evidence yẹn tó ti prove evidence àbí tó ti prove ara ẹ̀ àti evidence. Tó ẹ mọ̀jà máa wá irọ́ pa wọ́n máa tara wa ara wa. Ó tiẹ̀ fún ara rẹ̀ lọ dá kínní lẹ̀. Ẹ̀ mọ́ mu ni àbí bàbá kábíyèsí ló fẹ́ jẹ́ mọ́mù, àbí bàbá kábíyèsí lọ́mọ tó fẹ́ jẹ́ mọ́mù.
Àbí.
A tó kábíyèsí ìbẹ̀rẹ̀ tí ń sọ̀kù ọ̀rọ̀ wèrè tó ń sọ pé nígbà tí kábíyèsí náà káwọn òtó ní ìdí pásítọ̀ Adébóyè.
Oyè ẹ.
Ẹ wo ní ọ̀rọ̀, ẹ wo wọ́ọ̀dù yẹn, ẹ wo wọ́ọ̀dù yẹn.
Ó tún ní ọmọ.
Ẹ wo wọ́ọ̀dù yẹn.
Tí ń fa kó àyà, ọmọ àyẹ̀bẹ̀ tí ń fa kó sáyà.
Ó tún wá ọjọ́ máa ìjẹ́bẹ̀ yìí.
Tí ń jákó sáyà.
Ẹ́ tó ẹ̀yin tẹ́ wá ń pè, ẹ̀yin tẹ́ ń pè ẹ nígbà tí máa fi gbogbo lẹ́yìn ọ̀rọ̀ ẹ kẹ́ mọ̀ pé nǹkan ti ẹ̀kọ́ ti fojú mímú wa sọmọ yìí.
Ẹ.
Àti ẹranko tó ń tẹ̀ mú sí ìwé yìí bá ẹranko ọmọ àlè tó tọmọ Yorùbá ọmọ àlè Yorùbá yẹn tó mú ọba wọn lọ gáàlì ẹsẹ̀ kìíní kan ní gbogbo ìgbà yẹn ó ní gbogbo wọn ń gbọ́ pé àwọn jáde sórí tó jáde táwọn náà sọ̀rọ̀ pé má rí ọba àlù tí wàá fẹ́. Ẹ ìgbà ìmọ̀mù tó lé ní látàbẹ́kúta òun tó ló wọn pa ìran tó ní tí èsì ìran tọ̀dọ̀ wa ní ọ̀pá ìran rẹ̀ àti ìran tọ́líà ní ọ̀pá. Yẹ wọn etí ò dùn wọn ìgbà tí ń ṣẹlẹ̀ nígbà yẹn ń lé gbèsè yẹn rọ èèyàn kan sọ pé kẹ́ ẹ má sòótọ́ fún un. Ẹgbẹ́ ẹ bá lẹ́yìn láìkì tẹ́ ẹ bá sòótọ́ fún ẹ láìkì ẹ̀.
Wàláì, wàláì.
Ìṣubú rẹ̀ lẹ̀ wá.
Wàláì, wàláì.
Tí ẹ̀kọ́ ní bíbí bá máa parọ́ fúnra wa. Tó tọ́ ní á mọ̀ pé ohun ìṣọmọ Ògbómọ̀ṣọ́ tó bá jọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ tòkó lẹ́nu àti ní sọ pé òun fẹ́ mọ́ ọba lójú gan débi pé òun ó bu ọba. Àá step aside, ó ti wá di wàhálà.
Lọ lé.
Ẹ̀lọ́ wa tó wá ní God oní moral láti sọ pé oní courage láti sọ pé òun jọba lọ kóòtù. Ọba kọ́ ló ń jọjọ ọkẹ́ ọba tí ń bẹ̀bẹ̀ ní òun tó lóun jọba. Ṣé ọba tó bá kọ́kọ́ sí ẹ̀hún?
Àbí náà.
Ó sí àwọn ebó òun ló jọba lọ kóòtù. Ó dúró de tí ní ọjọ́ dà náà. Ó dúró de tí ní ọjọ́ dà.
Àbí.
Kò kìí ṣe mọ́rọ̀, kìí ṣe àìsàn òun ní ó sì mọ́mú jẹ. Torí pé ìrẹ̀ ni mọ́mú ti bẹ̀rẹ̀ lóde náà sọ.
Ó tún ní mọ́sáàsì yẹn.
Thank God tó pé thank God tó wá nígbà tán wá fún settlement nígbà yẹn.
Àwọn tó jẹ́ àwọn ìmáàmù gidi tí wọ́n ní kọ tí wọ́n sì lásọ rí lára pé ebi àpò yìí ni wọ́n ti wí láwà ní fún ọ.
Bẹ́ẹ̀ ni wí Iskilu sọ.
Wọ́n sọ fún oníjọ́ yẹn.
Wàkìlù Yorùbá sọ, bẹ́ẹ̀ ni wàkìlù Yorùbá sọ, wàkìlù mùsùlùmí.
Wọ́n wà lọ́gbọ̀mọ̀sọ̀ lọ́jọ́ yẹn. Òkè wa ni a máa ń parọ́ fúnra wa. Òkè àwọn mẹ́rin ló ti wá jáde nínú àwọn tó wá ń gbà yẹn tán sọ̀rọ̀ mọ́.
Wọ́n ti rí
Kì í pé ọmọ ilé ìwé ìsọmọ táwọn lè pè.
Wàláì.
Ọmọ ìlú ìsọmọ táwọn lè pọn. Ọkọ mọ́ bá káwọn jẹ̀bi. Àwọn ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn míì pé yìí tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ tó bá ti ń sọ, ó fẹ́ kàpẹ́ máa jọ́kọ̀ wọn. Pé ẹ máa jọ́kọ̀ wọn, wọ́n rò tọ́ lẹ̀ wọ́n sọ gbogbo ẹ̀dá tó bá ti sùn tọ́ ìran alábòsí náà ń torí wọn. Tó o ṣe tọ́ ní ànìkan lọ́mọ akọ́kọ́ jẹ́ wọn lójúmọ́ sọ yìí.
Àbí?
Àìmọye mọ́mùtà àti nínú Ògbómọ̀ṣọ́ náà tí ò sáriwo tí ò sẹ́jọ́ tán. Tí wọ́n bá gba PhD ó tó kíní kankan, kí ni ìtumọ̀ yẹn? Ìyẹn kọ́, ìyẹn ọ̀kan kò sí dọ́kàn yẹn pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Gbé ọ̀rọ̀ ìwé dágbé ni. Tó o PhD tó gbà kò jẹ́ kó o mọ nǹkan tó ń ṣe àbí. Aṣíwájú ẹ̀sìn ló pera rẹ̀, kò sí àwòkọ́ṣe rere kékeré báyìí ní ayé rẹ̀.
Allah Akbar.
Àwọn parọ́ wèrè kan tí ò ní túmọ̀. Àwọn èso ọmọ àlè Ògbómọ̀ṣọ́, ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ là wà.
Confirm.
Àwọn ọmọ ìjẹ́rù lèmi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Jẹ́rú ọjà ẹ ṣeun.
Òsì ní fọwọ́ òsì dúró ní bàbá mi.
Confirm, confirm. Wọ́n sì mọ̀ yín lé yín dáadáa, ẹ̀ sì ní máa kówé káàkiri.
Wọ́n sì mọ̀ mí, wọ́n mọ̀ mí gidi. Wọ́n mọ̀ mí ẹni bọ́ọ̀lì. Báwo máa pé ọmọ tàbí ẹlẹ́sìn wọn wá ní ọmọ Ajíbóyè nílé ìlú ilé wa. Gbogbo wọn mọ̀ sára àgbàǹgbà àwọn ọmọ Ajíbóyè, àwọn ọmọ bíi oṣù ọmọ tani bàbá rẹ̀, kí ló kọ bàbá rẹ̀ gẹ́gẹ́ tó bí lọ́mọ nínú ìlú ayélujára tó jáde kó sọ pé àbúrò bàbá mi ni ó kó ya ká kó jáde kó sọ. Àparọ́ fúnra wa àwọn ọ̀rọ̀ tó ní ìfẹ́ ìfẹ́ nífẹ̀ẹ́ rẹ̀ nínú tòótọ́ rọ̀. Tó bá yẹn gan ẹ̀yin náà inú yín pèsè. Pé gbogbo tẹ́lẹ̀ alábòsí òní lálẹ́ o. Alábòsí òní lálẹ́ o. Ọ̀rọ̀ tèmi nìyẹn o. Tètè bọ̀ wá.
Ẹ ṣeun, thank you very much.
Ẹ
Kò ní bàjẹ́. Fact tó wà bẹ́ẹ̀ náà nìyẹn, kò sẹ́ni tí ò mọ fact. Tí wọ́n bá ti wá rọ̀ sọmọ ẹ̀rí nìṣẹ́ eléyìí rọ̀ sọmọ ní bro, but bro, you don't have followers, just 10 people are with you here. Ẹ̀ ara ẹ̀ náà nù. Àwọn ara ẹ̀ kí ni wọ́n náà ṣe ń bí? Kí ni wọ́n náà ṣe ń bí? So ìbí náà àwọn 10 people ni wọ́n náà wà. Sórí kíní kan ni ò kì í yé yín. Èèyàn ń ṣe live lọ́wọ́, 10 people ló gbé wá, yín wá ní pé kíni ìyẹn kọ́ làwa wá, ìyẹn kọ́ làwa bá wá bí. Èmi ò wá èrò, àmì ò dẹ̀ wá followers. Àwọn tó rí wọ́n pé náà làwọn wá ní followers tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ̀sọ́ àwọn tí wọ́n mú tọ̀rọ̀. Hello.
Hello. Hello, ẹ pé tó.
Rárá sà.
Èmi náà ni mo pè padà ni. Inú tó sọ̀rọ̀ tó ń sìn yìí, èmi padà. Ṣe rí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ó ní primary, ó dẹ̀ ní secondary. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ wá ti ń pè ẹ̀kọ́ primary ni. Bàbá tó sọ̀rọ̀ tó ń sìn yìí, reaction secondary làwọn ń sọ. Èmi ò lè fẹ́ sọ̀rọ̀ lọ sọ́dọ̀ ọba wa ní ìfẹ́ fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀ rà, because tábà tún ní ká tún sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn sìn might still be giving another meaning, because ọ̀rọ̀ táwọn sọ ń sìn òun náà ní nǹkan tá a sọ lẹ́ẹ̀kan yẹn. Now, ìgbà tẹ ní pé ẹni ìkéde kan tó fà tó bá pé kọ́ lọ yanjú ọ̀rọ̀ ẹ̀ ní ara rẹ̀. Tó ṣé nǹkan mú wa náà pé òkè káyè ìsúnmọ́lé àwọn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀mejì ni jẹ́ ká jọ pé mo mọ̀ pé olóye ni ẹ̀yin náà, jẹ́ ká jọ kò ní gbé láàrin ní àtúntà sọ̀rọ̀ yìí. Èmi mú claim wá, ẹ̀yin mú claim wá, ó di claim méjì. Ẹ gbọ́dọ̀ sí ìpè ìta bọ́tẹ́ bá ti di pé tẹ́mi mú wá. Èmi tẹ́ bá ti di pé fluke ni, then why I then ṣe ìsíkà nítorí mú wá fluke nílé. Ìrísí báyìí báyìí báyìí, màá dẹ̀ ṣe kí ni, màá tẹ̀lé àwọn ilé. So èmi wò pé ìgbà yẹn ni èèyàn tó lẹ́ and then yìí ń sìn yìí tó ń sọ wípé níbo ni wọ́n sin ìyá rẹ sí, níbo làwọn bàbá rẹ, kíníkan kíníkan. Sábẹ́ bẹ́ẹ̀ bá lè bí ẹni ẹlẹ́rìí pẹ́sàn máa bí pé níbo ni ayélujára yẹn wà, níbo lòun tó sọ̀rọ̀ wà nígbà tí wọ́n mú ìmọ̀ọ́mù wá tán ti fámílì tán ṣe wàrà ìtàbí ìnáwó kan ṣe ní kó tó wá sí mọ̀ọ̀kì wá ṣe kíní pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ṣe wá sí. Níbo lòun wà, níbo ni fámìlì yẹn wà tí mo béèrè pẹ́sàn yẹn gbà yẹn. Ṣe ṣe é ṣe tó gbogbo ẹ̀ wá ti wá ṣe tán. Ẹ sọ pé mistake ni àjẹgbà.
Ẹ ok, bóyá wọ́n fi ìfẹ́ bò yín lójú àbí ìkan ti tẹ́ra yín gbà yẹn, no problem. Ní táwọn ìtawà ń sọ. Tọ́tọ́ wáyé ká sọ̀rọ̀ sí secondary táwọn ń sọ. Because sẹ́yìn ẹ má jẹ́ ká tan ajá, even ẹ̀yin tí mò ń wò yìí gan, ẹ̀yin sọ̀jẹ̀ náà. Ẹ̀ tí òkú bá ń ṣẹlẹ̀, tí òkú bá ń ṣe, you yourself, you need to protect your integrity. Tí àwọn èèyàn tó ṣe torí èmi, torí àwọn ọmọ tá à ń bílẹ̀ ni. Ọlọ́run dárí sí mi, I'm sorry to say this, tẹ́mi bá jẹ́ ìmọ̀ ní position yẹn lẹ́nìí. I'm sorry to say this because it's true. Mi ò jẹ́ èmi lè ṣe ju tí mo mú ṣe lọ. Because I have to protect my integrity to the core. Reaction ní gbogbo nǹkan tí bàbá yẹn ń sọ. Tàbá dẹ̀ wò ó, tẹ́ ẹ bá ṣe nǹkan, tẹ́ ẹ bá ti so remorse, I think later, lẹ́yìn tí ìjọba ń gbóná lára èèyàn, we are all human beings, àti ṣe é jẹ́ àti fànàbì náà. Ọ̀rẹ́ ká ní mo lè rí wọn face to face because me, I'm a psychologist. Mo ti fourteen máa yẹn speaking from hypocrite. Oògùn ló gbàgbọ́ àbí kan tó bá wọn mo ní kókó gbélé kájọ sọ sí. But òun sọ pé à ń béèrè evidence, à ń béèrè kìíní, a máa béèrè because that is the root of the matter. Ibẹ̀ everything ti emanate wá now. So a máa béèrè. Àwọn àdàfẹ́ mú òótọ́ ni èmi ẹ̀ orúkọ mi like mi ìmọ̀ anybody rí. Mi àti lẹ́yìn family mi àti àwọn tájọ sí kékeré nínú àwọn tó wà nù matter yìí. Kọ̀wọ̀ fẹ́ tí mo kàn mọ̀. Òṣèré èdè súnmọ́ ilé ìjẹ́rù lèmi náà, ìjẹ́rù ní family àti ìtẹ̀sí tí mo bá ń sọ̀rọ̀ yìí náà. Bọ̀ ilé ìyá mi ilé lọ́kùtà, bàbá tó kú, bàbá ìgbẹ́ tó kú, mo súnmọ́ dáadáa.
Ẹ sà, ẹ kí n bí question
Likewise, àlàájá yìí tó wà mọ́tìfà yẹn, ẹ̀gbọ́n ìyá mi ni. Wọ́n fẹ́ wọn bá àlàájá ìgbé sọ̀rọ̀ rí lọ́jọ́ tó ti àlàájì tí mo ṣeré tí mo gbé láì náà wọn. Mi ì rí wọn rí lójú báyìí pé kinní. Mi ìyá àti bẹ́ẹ̀ gbé bọ́. Nǹkan táwa rí, nǹkan táwa dẹ̀ ń ṣe kọ́lọ̀ ti dá wa lẹ́jọ́ ẹ̀.
Ẹ yẹ kí
Bọ̀ tó bá fẹ́ mú òótọ́, a bá béèrè fún òótọ́, ìṣùgbẹ́bù tù sí ẹ̀yìn tá ìṣùgbẹ́bù tù sí ẹ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀ anybody, kọ́lọ̀ mú mi.
Ẹni sùúrù, ẹ má wùlẹ̀ ṣe pé ẹ kí n bí question kan ẹ get.
Sọ̀kú ọ̀tẹ́ ẹ̀bá lóòótọ́ ẹ̀sọ́ pé kò.
Ẹ yẹ kí n bí question kan.
Wọ́n sọ ní pé àwọn tó ń bẹ̀rẹ̀ kìíní yẹn, kìíní kan ní fún wọn, kìíní kan ní fún wọn, wọ́n á ń bẹ̀rẹ̀ sí sọ nígbà tí wọ́n sọ̀rọ̀ sí nǹkan ti àwọn táwọn pè é.
Wọ́n insult yín, wọ́n insult yín, má bínú.
It's not supposed to be. Ó ní wọ́n ní pé ká má ṣe ká gbọ́dọ̀ àwọn ẹ̀kọ́ kẹ́ máa ń di kọ̀ pé kọ̀. Ebi interactive program náà ẹ̀ kéré pé kìíní náà.
Wọ́n insult yín, ẹ ṣe sùúrù, wọ́n insult yín. Ṣe rí program eléyìí, ẹ rí i pé bẹ́ẹ̀ wọlé, mo appreciate yín pé mo ní ẹni tó bá fẹ́ ẹ̀ ń béèrè ọ̀rọ̀ kò yé yín ni, ṣùgbọ́n nítorí mo kàn bí léèrè ni pé sẹ́ni àwọn èèyàn náà tán mi sọ̀rọ̀ ni pé kò sẹ́ni tí yóò tí ì fẹ́ rí fact. Bó sẹ́ni nǹkan tó fẹ́ bèèrè lọ́wọ́ ẹni pé ní sùúrù ọwọ́ pé wọ́n ní ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ibi tí mọ̀mú yẹn tó ti mi sí àwọn èèyàn sọ nìyẹn wípé ẹ lọ kó ìjọba ọba, ọba ní ìmáàmù lọ sí Ayélára lọ yanjú. Ẹ máa gbọ́ o tí wọ́n ṣe mistake o. The next thing ni pé ìmáàmù ẹ̀yin wá gbé ba lọ sí court sọ ọba lọ́yẹ́ pé mọ̀mù kí ìmáàmù lọ court àkọ́kọ́ nìyẹn. Number two, ọ̀rọ̀ family wa débi kó bóyá àbí ẹ wá lọ́mọ ba lẹ́sẹ̀ àkọ́kọ́ nìyẹn. Tó bá pé lóòótọ́ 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 ìmáàmù o ní tí wọ́n sọ ó ṣùọ̀ fún wọn kò ní nìkan lọ àkọ́kọ́ nìyẹn.
Àti
Kò ní pé àlọ́ ń bú ọba lórí múbàrí ìyẹn kẹsàrí ìyẹn gẹ́gẹ́ gbọ́ kọ́lá gan kí ìmáàmù di ọmọ ilé Ayélára yìí tí màmú yẹn ń ṣe yẹn tí màmú yẹn ẹ before ní bí ọdún 2 ìbá dá sọ̀rọ̀ yìí rí, ìbá wọn dá sí rí. Èyí máa ń wò báyìí ni mo wà ní group kan tó pé wọ́n ti máa ń sọ mi ń dá sí pé bí ìbá ti ní evidence lọ́wọ́ mi kì í sọ̀rọ̀. Níjọ́ tí mo padà rí evidence pé ìmáàmù yìí ń ṣe gé wọn gan, wọ́n ń ṣèṣe ọmọ àlè ọlọ́run gbọ́, because ìdí ni wípé ọba yìí ò wà, ọba yìí wọ́n fèsì bí kankan gẹ́gẹ́ bí ọba àlú tó bá kọjá lọ́ba ọba àlú, ọba ò ní ọ̀dà náà ẹ kí nǹkan tó wà lọ́wọ́ yín o ọ̀dà ní ìsìn méjì já sí nǹkan, méjì já sí nǹkan ẹ̀yọ̀kan àbí eléyìí mi mo ní, eléyìí mo ní ẹ̀kọ́ wọn gbà kí ẹ̀ lọ́wọ́ wọn náà kán gbé kalẹ̀ náà, wọ́n sì wá wádìí ọ̀rọ̀, wọ́n wá gbé bàtà sí lọ́tọ̀.
Àwọn kọ́pì
Níjọ́ tí ọba ní kí mọ̀mọ́ step aside ná, kí ni mọ̀mọ́ ṣe gbogbo tó wá ní kí mọ̀mọ́ ṣe mọ̀mọ́ ṣe ìyẹn gan ni mọ̀mọ́ jẹ́ ìmáàmù ìyẹn gan.
Ṣé mo lè sọ̀rọ̀ àròsọ sí? Ṣé mo lè sọ̀rọ̀?
Mo ń gbọ́ yín o.
Tẹ́ bá ní mo lè sọ̀rọ̀, màá sọ̀rọ̀, òótọ́ ọ̀dẹ̀ yìí ó sọ.
Ẹ sọ fáwọn.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Ọba wa ni ọ̀pọ̀ àtolówó àpọ̀ mùsùlùmí àgbísẹ̀ ọba wa ló bá wa.
Bẹ́ẹ̀.
Ọba ṣé kò rí?
Hello.
Ló ti sọ̀rọ̀. Ìgbà tí fámìlì méjèèjì kọ́rọ̀ yẹn wá tán kó wá bẹ́ẹ̀ yẹn. Èmi o, ọkọ̀ wo fámìlì, máa wo àwọn méjèèjì yẹn dáadáa. Kí ni màá wò mẹ́? Ìmáàmù yìí tó wá ìtẹ́ ṣe wá òun ní bó ṣe bí ìmáàmù ṣe jẹ́ òun nìkan yẹn. Kàn ẹ́ with fact pé ta ló authorize ẹ̀ ló dẹ̀ fi jẹ́ tí ò dẹ̀ sí kọ́nàkọ́nà ń bẹ̀. Is a constituted authority. Ó sì serve due Pè ní respect nǹkan tó bá ní, but ó deserve due consultation ní pé òkè ẹ̀pẹ̀lẹ́ ìdájẹ́ lọ sílé yín nìkan lọ fi sọ̀rọ̀ yẹn. I'm sorry to tell you, because àti ìjọba wọ́n ti sábà àkọ́kọ́ bá ẹlẹ́yọ́ wí àbí kinní kan ká dàrú ká bẹ̀rù wí ká bú nǹkan. Ẹ àwọn ìfẹ́ ìgbà ẹni yìí kan stage ni náà ká ní pé tọ́mátò ń bẹ láyé báyìí sọ̀rọ̀ yìí, because ìgbà tí mo kàn mọ̀, ìgbà tó mọ̀ sí mi mọ̀ tó dá mi lóṣọ́ ètò òdodo ni pé because tí mo lè sọ fún nígbà tí mo pè lẹ́ẹ̀kan, mo mọ issue Ògbómọ̀ṣọ́, àkídà tí màá mú gbé wá tó jẹ́ àkídà tó gbé wá yẹn lọ́gán tó jẹ́ pásítọ̀ pẹ̀lú àkídà yẹn ni mi ò máa àpúrúfù ká ní mọ̀mù yẹn. Nǹkan tí mo kàn mọ̀ nìyẹn tó dá mi lójú pé bóyá irú yẹn sì yìí ó lè wà yìí sì sẹ́yìn bọ́ sẹ́yìn bọ́ mọ̀ wípé irú àkídà yìí ni. Ìyẹn nìkan mo lè rí pé bóyá mo lè sọ pé bóyá ìmọ̀ọ́mù ń ṣó àkídà tó gbé wá àbí kan, but gbogbo process yẹn máa ń take tó fi dórí ipò yẹn fà pé ó take tiẹ̀. Mo èmi ẹ̀sẹ̀ tó bá tiwa tèmi kó fún ọba tó lọ, kì í ṣe náà ọba tó lọ olóni rẹ̀ sẹ́ẹ̀sì ẹ̀ pé ah, iṣẹ́ ọba mi tó lọ ni ọ̀rọ̀. There is no vacuum in government. Tó èèyàn wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó fi wá kìí lẹ́pẹ́ lọ́lé yín lọ tún ọ̀rọ̀ rẹ ṣe. Wọ́n ti kú, wọ́n ti àdá ìmọ̀ nígbà ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí èmi méjì bá ń jà, tí nàá bá jọ ṣe nǹkan, tá a bá jọ ju nǹkan tó bá já mọ́ yín lọ́wọ́, èmi àtúmọ̀ mi àti ara tí mo bá rí ẹni opportunity láti lò ó láti ẹ̀dá ara mọ́wọ́ yín káàkiri àrò pé èmi lè ṣe yíyàn wọ́n tí mi bá rí lọ máa gbà fọ́nà máa gbà káwé pé bó ṣe ṣe. So ìgbẹ́jẹ́ bẹ́ẹ̀ bí èmi wàá rò bẹ́ẹ̀ ṣe àbóyá àwọn ẹni ìgbẹ́ wa máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ á béèrè ẹ̀yìn ẹ̀wọ̀n náà yìí náà ẹ̀wọ̀n tó ń sì pé wọ́n ní pé ká lọ sí mọ́ọ̀sì ní táìmù kan, mo step aside. Wọ́n gbọ́dọ̀ àìsàn yìí náà ní torí tọ́ lọ́ọ̀ torí tọ́ lọ́ọ̀ tẹ̀kàn máa hold hand ni. Ẹ ẹ yìí pé òkè ọ̀ya ajá lọ bọ́ba táwọn bọ́ba yà. The next thing dáìpẹ́ mi náà ní as an educated person because that is the only constituted what is the constitution, that's the only institution tó lè solve matter yẹn at that period. Tó mọ̀ jà wàhálà. So that's why mo sọ pé reaction ní gbogbo ìdáhùn sọ pé à ó bá ẹ̀bọ fọba ó ṣe kìíní and then tó máa mú lọ. Àyàfẹ́ tó wá já dàbí ọ̀dọ̀gùn tó yá ẹja pàdé ara gbọ́dọ̀ wá ní pé fọ́ọ̀sì ìyẹn tá à ń dúró lòdì wá ń dúró dè ó lè ti di ìṣù bẹ́ẹ̀. Lẹ́yìn pé mo sọ́nà pé náà èèyàn sọ ẹ má bínú bàbá ẹ má bínú ní tó àwọn èmi gẹ́gẹ́ bí ẹ̀rọ rẹ̀ mo rí aláìsàn àwọn nǹkan tí wọ́n kàn yìí bí àsọjù ọ̀rọ̀ lábí àfi dọ́rọ̀ tó ń dùnyàn yẹn ni máa fi bẹ́ẹ̀ òní sọ̀rọ̀ ìfúnyàn. Kò kóró sàtàmọ̀ mo rí dáadáa tí èèyàn lè fi wọ́n bọ ẹja fi ara náà òun náà ní iṣẹ́ gírí tó dẹ̀ ní láti kù tẹ́ ìyọ̀kan ní ọ̀yá kúrò bẹ́ẹ̀ rọ́bì láwọn ìmọ̀ ìwé wọ́n sáré rọ́bì ṣèyàn kúrò bẹ́ẹ̀ àjẹ́ mùsùlùmí jọ tó ní wá tó dá tó jọ fojú mùsùlùmí kò sì tẹ́lẹ̀ wò kó sọ gbogbo alẹ́ sàn kẹta bá ṣe ọba tọ́lọ̀ ṣe fún ìlú àgùkà ẹni yìí ẹ̀sìn pọ̀ tó lè àlẹ́ tí àwọn tó wà ń lù. Please, development ẹjá gbàgbé ti religion bí nǹkan tí ìkúránì àlùfó làkùndínlùkùn àríyànjú ọ̀rọ̀ sí kí kìí sẹ̀ ṣe tẹ̀kíníkì tó bá àwọn dá sí pé tó sọ̀rọ̀ tó ń sìn yẹn.
Ẹ ṣeun, ẹ má bá bọ̀, ẹ má bá wa ká lọ, ẹ ṣeun. Ó ga. Ẹ kò sẹ́ni tí kò lè pè wọlé. Sẹ́rí ibi ẹlòmíì kò mọ fáàtì ni, kò sẹ́ni tí ò lè ẹlòmíì náà tó fẹ́ sọ yẹn fáàtì lè wà ń bẹ̀. A kì í rọ́bìṣì yàn.
Hello.
Ẹ káàsán o, ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ káàsán, àkúrọ̀lẹ́ àpètò.
Ẹ ṣeun, Ọlọ́run ni o. Bọ̀dẹ̀ tí ń pè wá.
Àjẹ wọ́n sọ ni o.
Alright, ẹ bá wa dá sétò.
Ẹ ṣeun. Ọlọ́run. Àwọn tó fẹ́ pè fún ọ̀kọjá kẹ́nìkan kan lu gbogbo lóun fẹ́ gbogbo tí bẹ́lẹ̀ mi lòun fẹ́ dọ́ra lòun fẹ́ pọ̀ kalẹ̀. Káàkiri ẹbí kí táìmù yìí máa ṣọ̀ tí ẹni tó bá ní ọ̀rọ̀ tó bá wà nǹkan tó bá fẹ́ ṣe àkóso ẹ̀ ní ground tó fẹ́ sọ̀rọ̀ lọ́dà ground. Kọ́ má jẹ́ pé nìkan náà ní kó gba gbogbo láti pé tọ̀ kó wọn sáà sọ gbogbo tó ń mọ̀ta. Ìtẹ́ ìwù ìdèdè lòun fẹ́ sọ, ẹlòmíràn máa tó ju bẹ́ẹ̀ lọ tó náà fẹ́ sọ láti contribute fún. Gẹ́gẹ́ bí ẹni tó pè tán ní ìsìn gbogbo tí wọ́n ń sọ yẹn ọ̀rọ̀ tó ti kọjá ni. Dábàá pé orí ètò tá a wà ká máa jọjà irú ẹni tó sọ̀rọ̀ tán nìsín ẹ rí i pé tó fẹ́ parí ọ̀rọ̀ tó fẹ́ pé tá a bá tó wò náà á wò pé mùsùlùmí àti kìrìsìtẹ́nì ọ̀yẹ́ ti kọjá ara àwọn tí wọ́n fún wa problem ló gun ọ̀sán nìyẹn. Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ problem yẹn náà ni pé bẹ̀rẹ̀ problem tẹ́ fi rúpọ̀ ọba náà ni pé mo bá mùsùlùmí lé Mùsùlùmí ní gbogbo ọ̀nà tí wọ́n gbà ní ọ̀rọ̀ lè sọ̀rọ̀ ọkùnrin sọ̀rọ̀ ẹ̀sìn pé ọba kan ọgbọ́n Ògbómọ̀ṣọ́ ọba gbogbo wa ni àti yálà mùsùlùmí ìfẹ́ ní àtọ́nífẹ̀sí tẹ̀lẹ̀ lùlù ọba nílẹ̀ tó láti dá sí i. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ sẹ́ni pé ẹ̀ló.
Pẹ̀lú yín, gbogbo ayé ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Pẹ̀lú gẹ́gẹ́ bí wọ́n sọ sẹ́ni pé constitution authority márùn tó kìí ṣe pé lẹ́sìn tẹ́ kọ́kọ́ sọ fún ni pé kí wọ́n lọ síbẹ̀ nígbà tí ọba pè wọ́n, wọ́n pè ìmáàmù lọ́yànà ọ̀tọ̀ láti bá ìmáàmù sọ̀rọ̀ tẹ́ bá ìmáàmù ṣe mítìn ní ọba gẹ́gẹ́ tẹ́ bá ìmáàmù ṣe mítìn pẹ̀lú ìṣíákà tí mọ́ ìmáàmù fi ṣe mọ́gàjì nílùú ayélujára. Ìmáàmù ọba bá àwọn ohun àrùn nìkan àti ìṣíákà bá wọn ṣe mítìn ti ayélujára. Ìgbà náà kó tó ní pé ọba sọ wọn pé tẹ́ pàṣẹ àìmọye ìgbésẹ̀ lọ́ba ti gbé lórí rẹ̀. So kí bàbá yẹn onísùúrù tí wọ́n tí kò bá yọ kí bàbá ìbéèrè gbogbo ìtẹ́ ń dá kẹ́kẹ́ ń dagun ẹ̀ ń dagun ẹ̀ lẹ̀ kò ní pé kódà kó jẹ́ sọ mi ò ní ẹ̀kan bẹ́ẹ̀ tó jẹ́ kókó èdè tí wọ́n kàn yí bẹ̀ tẹ́ ń gbá náà pé tó wù ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Tí ọba ti gbé lẹ́yìn eléyìí, ọba tó yan àwọn ìgbìmọ̀ míì tí ọba mọ̀, ọba tó yan àwọn ìgbìmọ̀ míì tó jẹ́ Muslim Committee of Islamic Affairs, àwọn olórí mùsùlùmí ẹ̀ pé ẹ lọ wá ọ̀rọ̀ yìí, ẹ lọ wó tútù tẹ̀lé, ẹ lọ wá yanjú ìbò rẹ ti ṣe, ẹ kẹsẹ̀ fún report. Àwọn náà gbé gbèsè, wọ́n ṣèwádìí wádìí tí wọ́n náà wọ́n pè máa gbogbo wọn náà pè máa kó tó dòrí ọba náà. Àwọn àyín náà pè wọ́n, wọ́n ṣe mítì lóríṣiríṣi, wọ́n pe àwọn ayídá, wọ́n bá wọn ṣe mítì kó tó di pé ọba tó wá pa ẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ yín, gbogbo ayé ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Wọ́n tó wá pé ogun wọn papọ̀ pé ọ̀dà ìmáàmù, ìwọ náà pé àwọn tó mọ̀lẹ́bí ẹ̀ nínú ayélujára, màmá rẹ̀ bí ọba tí bàbá mọ́ pé màmá rẹ̀ gbogbo kápàdé là kán fún ọ níjọ́ tí wọ́n wá tí wọ́n forí sí wa tí màmú gẹ́gẹ́ lọ gbé màmá kan wá. Màmá yẹn sọ láàfin nígbà náà lọ́hùn. Bàtọ́ sọ̀tọ̀ ẹ̀ dọ́tà ń dagbẹ̀ kalẹ̀ educated man, ọ̀rọ̀ family tí wọ́n dá ní torí wọ́n ní educated man làwọn sọmọ inú family mi bí àwọn kí wá gba ilé ẹjọ́ lọ, ilé ẹjọ́ wọn ti bí mi ni. Tó family lọ kú para tí o ti jẹ́ fún wọn ni. Pásítọ̀ yẹn sọ pé àṣà educated ṣé ní bá kàwé ní ìsìn wá kà láìka ìmọ̀ ni. Gbà yẹn ọba tó gbó wọn nígbà tó bá sì ti jẹ́ ọ̀rọ̀ yìí, gbogbo àwọn tí màmú kó wà yìí ẹ̀lọ́ gbogbo tí wọ́n sọ yìí kọjọ mọ́ oríṣi lineage ní máàmù tó ra ìmọ̀ nígbà yẹn gbogbo táwọn ayélujára ti já wọn níbẹ̀ náà pé tọ̀ irọ́ lè irọ́ tó lè lè. Tó bá fẹ́ da nǹkan bó ti jẹ́ kírísítẹ̀ tó rẹ̀ ó ti rí bá jẹ́ ìkọ́kọ́ ìgbàgbọ́ ìmáàmù òtó ní kọ́ máa lọ. Ọba àti àgbẹ̀ kọ́dà ìmáàmù step aside, ẹ lọ sínú ilé yín, ẹ lọ yanjú ẹ̀ kí tó mi. Ilé ẹjọ́ kò lè ti jù báyìí náà lọ. Ẹjọ́ kan tí ẹ tó dá nípa rẹ̀ pẹ̀lú ìmáàmù padà lọ sínú ilé yín, fámìlì ni ọ ti lọ yanjú ara rẹ̀. So ẹ má jẹ́ kí àwọn èèyàn kàn dà wá láàmú ká máa pa kò sẹ́ni tí ọmọ òótọ́ rọ̀. Ikọ́ ká ní àmọ̀ níbi tí èyí ẹ̀yàn jà lọ́tọ̀ òkè ọ̀dà àgbà ọmọdé ẹ̀yọ̀ lẹ́kọ̀ọ́ máa sí lọ parọ́ ìpérọ́ ni. Ẹ dákun, ọ̀rọ̀ eléyìí, ọ̀rọ̀ ìmáàmù òsì máàmù kò ní kìí ṣe kò kìí sọ̀rọ̀ tó le rárá rárá. Ìmáàmù ló sì sọ ọ̀rọ̀ yìí ẹ̀ ọpọlọ tó ìwé tó ti kálẹ̀ ló fi da ọgbọ̀n nǹkan ọdún báyìí because gbàgbé ọ̀rọ̀ wá sórí social media ni tí ọ̀rọ̀ gbé wá sórí social media, ọ̀rọ̀ ọdún ilé tí wọ́n ti yanjú ti pẹ́ ni. Bọ̀ ìmáàmù náà ti mọ̀ pé ọ̀rọ̀ yìí nínú ilé o, òun ò ní ọ́pà tí àbíjà rẹ̀ tó lè ló gbé wá sórí social media. Wọ́n pé àkídà tó gbé wá tí wọ́n takò àwọn ọ̀rọ̀ tó wúlò. Ṣé ìmáàmù àkọ́kọ́ ẹni tó kọ́ sọ pé tí ó gbọ̀dá ká má sóògùn láyé ni? Wọ́n ẹ̀wọ̀n àti ìbí ìmáàmù táwọn àdìsí náà àti àwọn aláṣẹ́dá àti bẹ́ẹ̀ jẹ́ dá kàmọ́ kí lọ́kàn wá. Ìdógún àti àwọn adé àwọn arábìkì aláṣẹ́dá àti sọ pé tọ̀ súfì ọ̀dà so tẹ́sí wọn làkọ́kọ́ tí wọ́n kọ́ sọ ní wáàsí kíní ọkọ̀ gbàkídà wa ni. Títí ń bẹ tipẹ́tipẹ́ nígbà wá fi gbà ń kékèké tá à ń kí lọ́la tí kọ́kọ́ gbà ń jáde tí wọ́n ní pé ọ̀ kódà tí ẹ máa kólẹ̀ fún kiri ọ̀dà ẹgbẹ́ tó bá ti di jọ ẹgbẹ́ wọ́n lọ ra mílìkì tí wọ́n lọ gbé fáwọn obìnrin pé tọ̀ ọmọdé fún àgbáyé kínu ṣé máàmù lọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ ni. Máa tàn wá yẹ mọ̀jà máa pa ọ̀fun àwa kí náà ń ṣàbòsí, kí ni mùsùlùmí fẹ́ gbà ní kẹ́ máa ṣàbòsí. Tí ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn kan wá dé ní ìtẹ̀wá ni tó gbé wá ni kí ló gbé wá. Wọ́n á ti ní àwa ti dá lábì, wọ́n ti dá lábì ni. Súfì sọ wá sí mi lọ ṣé mo tún ṣe sọ́ọ̀lẹ̀ tí ó ní má ṣe súfì ni. Wàá pa mọ́sálásí rẹ̀. Gbọ́ mi ẹ dákun.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé àkídà kí ni ìmáàmù èrí àkídà kí ni tọ́já fẹ́ gbé wá tọ́jẹ́ tuntun? Tuntun tí tọ́já fẹ́ mú wá wá àti kí ni ṣe tó jẹ́ tuntun? Wàláhi billahi, wàláhi billahi, wàláhi billahi rọ́bùlì káàbà. Tábíà ọmọ wá àti kankan ṣe lẹ́gbẹ̀ẹ́ àwọn tá a ní kí wọ́n ti wá sí. Wá àti ẹ̀pẹ́ tábíà kọ́ dẹ̀rú lẹ́yìn àti ọmọ wò wọ́n ni. Ṣé o kí ni kankan tó mú wá sóògùn wọn sọ?
Ẹ má àbí ìṣèyàn.
Ṣàbò. Kò sí kinní kan tuntun tó mú wá. Tájẹ̀ tó bóyá ẹni fi bínú rẹ̀ àkídà kí ló gbé wá tó ní àti ọkọ̀ sàlàfíà ni. Ọkọ̀ alìsúnà ló gbọ́mọ̀ sọ ni. Òkè sóhun náà ọ̀rọ̀ tí ò le rárá, kódà nínú ṣèyí Islam, ẹni tí ibi rẹ̀ bá rí kọ̀ọ̀kọ̀ jẹ̀ máàmù. Ibi rẹ̀ bá tí ẹ̀ bá ti ṣe ìlérí. Ẹgẹ́ sọ. Kí ni mo ti gbàgbé àyàn nínú àdìsẹ́ tó ní pé gbogbo tí bá ti ṣe yín tí bá ti ṣe ayé. Bá ti ṣe méjì rẹ̀ ẹ̀ fún mi. Ṣe báyìí. Bó tẹ́ bá ti ṣe méjìlélógún ẹ sílẹ̀ padà kú mbẹ́. Ẹ̀ ká tún ànábì náà má fi ṣàṣáájú. Afa ìrújú wọn ní kọ́ lọ ọdún ilé yín kọ́ lọ tó. Ẹjọ́ ẹ̀yẹ kẹjá yẹn ní constitution authority ní Islam. Náà ti rí dípò Islam tẹ́ àwọn àfa ti ba ìjà rẹ̀ náà ní àwọn àfa gẹnu. Ilé tẹ́ ti mọ ọlọ́mọ. Ṣé ọlọ́ èèyàn rí máa dájọ́ ọjọ́ ọlọ́ àbọ́lọ̀ ní ọ̀dájọ́? Àfa ọ̀bá lè fi kò sí fi àlùkùrẹ́ á ní ìdájọ́ ìṣẹ̀mí ayé máa tẹ́ gbé ẹjọ́ náà. Ẹ dákun, àwọn tẹ́ gbé lọ ilé ẹjọ́ tí àáfà ni wọ́n. Ìwòlé ọ̀nà ni wọ́n. Ọ̀rọ̀ Ìsìlámù, ọ̀rọ̀ ilé Ọlọ́run náà ṣàánú wa. Àwọn àbá kan àbọ̀tà àmọ́ gbọ́ pé àwọn tètè àwọn tètè àwọn pa àwọn kan tètè wọ́n pa. Ẹ dákun, ẹyẹ ilé ẹjọ́ tẹ́ máa gbẹ́jọ́ tẹ́ pé ìjọba ẹ̀kọ́ ṣé wọn ò ti tẹ́jọ́ lọ lẹ́ẹ̀dá pé kírísítẹ̀nì ọjà dájọ́ bẹ̀. Tó kí sí mùsùlùmí ṣàbòsí ẹ̀ pé ẹ̀rí dáfẹ́ ẹjọ́ lọ ilé ẹjọ́ ọ̀dọ̀ adájọ́ ayé ọ̀lẹ́gbọ́n ẹ̀sẹ̀ ẹ̀rọ náà lẹ́gbẹ́ lọ́bẹ̀ inú yín tó wá ń bẹ̀ tó wá fi ń yan gẹ̀gẹ́ constitution authority ni ẹ̀yìn tó bá sòun náà ibi tó bẹ́ẹ̀ sí tó wọ̀ lọ ní it's a nonsense. Mùsùlùmí pẹ̀tọ̀ nǹkan tẹ̀ nínú mùsùlùmí àwárí kùránì fi yanjú rẹ̀ mọ́, àbá àdìsí ànábì àrí fi yanjú rẹ̀ mọ́, ilé ẹjọ́ tàwa ń gbé lọ. Pé kọ́ ẹ́ kó tó ti kú. Fún kí n má gbàsìkò torí àwọn ẹlòmíì tó tún pè jáde. Ṣògbó ti jẹ́ so kí ìmáàmù tọ́líà padà sílé wọn sínú fámìlì àti kó yẹ ta ìsìláàmù láàmú má ní Ògbómọ̀ṣọ́. Tí adíyá bá sọ pé tọ̀ àwọn ti ṣèpàdé o tó púrúfù rẹ o, àwọn náà ti gba àdìpé tọ̀ àwa la ti ní sí ìkan ọmọ wa ní kí lọ́kàn mi èyí kí ló lè kí ló lẹ́yìn tí fi wọjọ lọ́hùn.
Ẹ jẹ́ ká gbẹ̀lómi láàyè.
Tọ́jọ́ ní kí n dìde kí n sálámà sí kò kàn mí ètò rẹ̀ bí mi pé kí ló dé kí ni so kámọ́dà wà láà àti bí wọn ọ̀rọ̀ ẹ̀ sàlámù alaykum.